Yeah, Romelu Alpha, nǹkan tí mo pè ẹ́ fún ni pé sórí bí o ṣe ń gbábọ̀ yẹn kò tẹ́ mi lọ́rùn. Ọlọ́run bá ń gbọ́, inú mi kò dùn sí ẹ rárá. Mo fẹ́ kó bá mi improve, kó bá mi jáwé sóbì só ti yẹ báyẹn. Bó ṣe ń gbọ́, yẹ kí wọ́n náà ní nǹkan tí wọ́n náà máa deliver fún wa now. As a big player, só ti yẹ kó bá mi improve.
Ah, ọ̀gá, ẹ má fọ ẹ tiẹ̀ bá mi congratulate Inter Milan bí wọ́n ṣe gba Super Cup Italy yẹn. Ẹ rí pé wọ́n ṣe dáadáa, àwọn ọmọ yẹn ṣe dáadáa náà, inú mi dẹ̀ dùn. Inter, ẹ bá mi, wọ́n na Juventus, wọ́n ṣe dáadáa, ẹ bá mi congratulate wọn ká tó máa sọ̀rọ̀ lọ.
Àbórí ìwọ ọmọ ẹ burú ni, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń ká mi lára, òun sọ̀rọ̀ Inter Milan, ṣé Inter ló ń fẹ́ lówó ni?
Ọ̀gá, àwọn ọmọ yẹn ṣe dáadáa náà. Ah, ẹ má gbé mi ṣépè, àwọn ọmọ yẹn dáa náà. Ṣé bí mo sọ pé kẹ́ bá mi congratulate wọn.
Ok, yes, ọ̀rọ̀ ẹ ti yé mi báyìí. Inter ni ẹ̀mí ẹ wà, Inter yẹn ló fẹ́ lọ, ló ṣe ń gbàgbàkúgbà fáwọn àbí? Kò sí wàhálà, kò sí wàhálà, màá mọ what to do lórí ẹ.
Ọ̀gá, èmi ò jẹ oúnjẹ eléyìí o.
Jẹ́ jẹ́ àjẹmọ́ rẹ ní Stamford Bridge inú.
Tọ́kì àti ìrẹsì.
Máa jẹ́, máa jẹ́ oúnjẹ tó wáyé wá jẹ́, okun jẹ́ sórí náà níbi ìtẹ́dé, jẹ́ sórí bíi ìtẹ́dé, kí ló wà ń wojú mi sí? Yeah, happy birthday to you jàre, Ajayi Victoria. Ìgbádùn ọdún kan ò nífẹ̀ẹ́ lè ṣe àṣemọ́ o, òkèkè ló máa lọ, òní wálẹ̀, òní jábọ̀ o. Ìwọ tó ṣe ọdún lé náà ni wà tó ń ṣe tí ń bọ̀ o, ẹ wá òní bàjẹ́ o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó máa yẹ lẹ́nu pé báwo lọ̀rẹ́ ṣe dé Chelsea. Boyfriend ẹ Tèmítọ́pẹ́ tó jẹ́ olólùfẹ́ wa ló ní kábọ̀hún kẹ́ kábọ̀hún ṣe àdúrà fẹ́. Happy birthday to you.